Ẹni tó pe rẹ̀ lọ́rẹ̀ níjọ́ Monday, ó lè dọ́tà ẹ̀ níjọ́ Tuesday. Ìṣòro ò tí ì dé lóró kí gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ náà fẹ́ràn ẹ̀. Bí dààmú bá dé. Ṣé ti rí pé kò sí fọ́tò àwọn ẹ̀ bẹ̀? Artist onírọ́ òṣì tó rí mi rí, ohun tó pa mí lẹ́kún ni kọ́sọ̀ tí mo kọ́kọ́ béèrè lálágbọ́n pé máa ṣe rí mi rí ṣáájú ríra rí báyìí. Gbogbo ẹni gbógun tì mí tó jẹ́ kó mi kíkorò kan lójú ìyá mi náà ti fi ọmọ tán tí ì bí wọ́n ti fi di ogun ègún. Ó dé àkọ́bí ilé ni mí tó dẹ̀ dúró tì mí tán bẹ́ẹ̀ yẹn láì mọ̀ ẹ́ rí. Àìmọye àwọn tẹ rò pọ́n ya movie tó jẹ́ pé fake lọ́n fi ń gbáyé. Ẹlòmíì àfi fọ́tò ní ilé onílé àfi ya fọ́tò. Ẹlòmíì rent ilé ní àná òun ṣáṣọ mi. Genesis Canada tó lọ drug ló gbé lọ. Ìyá very good. Ṣoṣà sure a máa rí pósí 30 30 every year. Ẹjọ mélòó ni size ṣọ́ọ̀ṣì kan tá a máa fi rí pósí 30? Fúnmi là wà. Ẹ ṣe é gbọ́rọ̀ ẹnu movie mọ́ ni ó ti parẹ́ máa yé. Tó bá dákẹ́ tara a bá dákẹ́. You can forgive a betrayer, but don't give a betrayer second chance.